Ilé ẹgbẹ́ olóṣèlú ẹgbẹ́ ẹlẹ́ṣà ilé tí a ń pè ní FCB tó wà nílùú Ìpòbẹ́ ló gba òbítíbitì èrò àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ náà tí ó péjú pésẹ̀ láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olóyè tó ń darí ẹgbẹ́ òṣèlú ọ̀hún níjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́. Lásìkò tó ń sọ̀rọ̀, òǹdíje du ipò ọmọlẹ́gbìmọ̀ aṣòfin èyí tí kò láǹfààní láti rí ipò ọ̀hún dé, arákùnrin Húnyẹ̀ Àkísù Bienvenu, ló kọ́kọ́ ṣe àlàyé pé àsìkò yìí kọ́ ló yẹ kí àwọn wá, ó yẹ kí àwọn wá tipẹ́, ṣùgbọ́n ọ̀nà ló pọ̀, kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà kí wọ́n má fi ṣe ìbínú. Ó wá ṣe àlàyé nípa òǹdíje du ipò lọ sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Benin tí a wà yìí, èyí tí ṣe arákùnrin Paul Òhúnpẹ̀, tó gbé igbá ìbò láti lọ tako àwọn tó wà ní ìjọba lásìkò tí a wà yìí, níbi tó ti ṣe àlàyé nípa bí wọ́n ṣe lè jáde dìbò àti láti túbọ̀ ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú FCB, ìyẹn ẹgbẹ́ ẹlẹ́ṣà, kí wọ́n lè bá dépò ìlérí. Níparí ìpàdé, aláǹfààní láti súnmọ́ òǹdíje du ipò náà, ẹgbẹ́ gbólóhùn tí ó bá wa sọ.
Àtijọ́ ló yà ti ṣètò ìdìbò législatif àti municipal wa lọ làlíkà pé àwọn militant wa wọn fún ká kí wọn fún àdúró tí wọn ṣe fún wa wá lọ. Donc òwúlé àdúró tí wọn gbogbo àwọn dúró tí wa wá lọ àpè wọn kálíkà kí wọn. Donc òwú là ṣe lónìí. Elédè yẹn làdọ́lé ètò ìdìbò présidentiel ìyẹn ń bọ̀ níwájú, ẹgbẹ́ FCB ìyẹn ń lọ líjọ́ mélòó, ìyẹn lé ń pẹ̀ Paul. Donc wọn kò lè jáde, wọn kò dìbò lé présidentiel fún ń pẹ̀ Paul pé iye wọn ṣe dì í fún àwa náà wà lọ líje lò làfún pé wọn ká sọ fún wọn. Donc bí campagne bá ti bẹ̀rẹ̀ náà ni èyí ó bá kú nọ́rọ̀ wọn náà, a máa ṣàlàyé fún wọn.
Nínú ọ̀rọ̀ tirẹ̀, ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ náà tó wá fún ìpàdé náà, arákùnrin Dínà Babájídé Bienvenu, àwọn náà pẹ̀lú kó ṣàìsọ gbólóhùn tiwọn náà lẹ́nu ọ̀pá gbohùngbohùn Abudu Ọ̀làníjà.
Iṣẹ́ tó kù léwájú àfẹ́ ṣe fún election ń bọ̀, ó lọ fún pé wọ́n kálíkì bọ̀ àjọjókòó lẹ́ka jọ sọ gbogbo wọn sì gbọ́ ká sì gbà kálíkì bọ̀ kí ọba jí wọn ní iṣẹ́ di ṣíṣe nìyẹn.
Nígbà tí ìpàdé ọ̀hún ń lọ, arábìnrin Ṣàánú Stephanie ṣe àlàyé lórí àkàwé nǹkan tí ó ṣẹlẹ̀ kí gbogbo ọmọ ẹgbẹ́ náà lè bá mú ṣòkòtò wọn kí wọ́n san kí ó lè látàrí àti lékè téńté nínú ètò ìdìbò tí ó ń bọ̀ lójú ọ̀nà, kí ẹgbẹ́ ẹlẹ́ṣà lè bá jáwé olúborí.
Ìpè síbí wa lónìí, ọ̀gá ló rán wa níṣẹ́ kálíkáwá kìyìn fún iṣẹ́ takuntakun yẹ́ ṣe wa lọ. Iṣẹ́ náà yẹ́ sì ṣe àmàjọ lójú ó ní ẹ̀wọ̀n pákó ní député, pákó ní conseiller, FCBE kò sí nǹkan níbẹ̀. Ìhun wà níbẹ̀ gan-an ni, ìhun wà níbẹ̀. Àbá mọ ohun yá ń fẹ́ náà yẹ ń bọ̀ yẹ lórí kálukú wa fún hàn. Àbá mọ ohun yá ń fẹ́ ká mọ ibi yá ń lọ. Ìbò yẹn ń bọ̀ yẹ yìí, oníkálukú gbọ́dọ̀ fún ìfẹ́ hàn fún FCBE kó sọ kẹ́lí yé yìí o, FCBE ní ìdìbò yẹ yìí fún, nítorí iná démocratie lẹ̀ wọ̀ ìlú yàrá ń.